Awo tayé, ìfúùfù lomi awo lóde ọ̀run, ẹ̀jẹ̀ lomi awo, àwọn ìyá kì í momi ìkàsè.
Bọ̀lọ̀ ló máa lọ, bọ̀lọ̀ ló máa bọ̀. Bọ̀lọ̀ ló lógo ń ṣàwọ̀ lóru, bọ̀lọ̀ ni. Bọ̀lọ̀ ló lógo ń ṣàwọ̀ lóru, bọ̀lọ̀ ni. Ọ̀dà kì í dá fẹ́fẹ́ ikú, ọ̀dà kì í dá fẹ́fẹ́ àwo, ọ̀dà kì í dá fẹ́fẹ́ àwo lọ́nà bọ̀lọ̀ ni è. Bọ̀lọ̀ ló lógo ń ṣàwọ̀ lóru, bọ̀lọ̀ ni. Bọ̀lọ̀ ló lógo ń ṣàwọ̀ lóru, bọ̀lọ̀ ni è. Bọ̀lọ̀ ló máa bọ̀ o. Ọlọ́gbọ́ yèyé mi kì í ṣáájẹ́ eku, bẹ́ẹ̀ kì í ṣáájẹ́ ẹyẹ, kì í ṣáájẹ́ ọ̀yà lóru o, ọdẹ àwo ní í ṣe. Mo ní ènìyàn lẹ́nu yèyé mi, tẹ́jẹ́tẹ́jẹ́.
Ẹ kú ìkàlẹ̀ gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáńlá ayé, gbogbo wa ni mo kí. Mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí ọmọdé, mo kí àgbàlagbà. Gbogbo ibi tí ètò yìí bá bá kálukú wa, wákàtí ayọ̀ ni ó jẹ́ fún gbogbo wa o. Ẹ kú ojúmọ́, ẹ káàárọ̀ o, ẹ kú ìyálẹ̀ta, ẹ mà káàsán o, ẹ kú ìrọ̀lẹ́, ẹ kú àjálẹ́. Wákàtí yòówù tó bá bá wa níbi tá a bá wà lónìí, wákàtí ológo ni ó jẹ́ fún gbogbo wa o. Gbogbo ẹ̀yin tẹ́ wà lájò, ẹ̀ ní lọ bẹ́ẹ̀ kẹ́ ẹ bọ̀ bẹ́ẹ̀ o. Àwọn aṣiniràjò wọn ò ní nípa nínú ayé yín o. Torí ọmọ aráyé burú wọn a máa ṣiniràjò. Ẹni wọ́n bá ṣèràjò yóò lọ bẹ́ẹ̀ yóò bọ̀ bẹ́ẹ̀ ni. Tí ayé bá ń gbé aṣọ fún yàn lójú oorun, aṣọ tí wọ́n bá ń gbàṣọ fún yàn lójú oorun, pé wọ́n fún yàn láṣọ lójú oorun, ǹjẹ́ àlá yìí dáa àbí ò dáa? Àlá kìí ṣe ohun tá a fọwọ́ rọ́ sẹ́yìn nínú ìrìn àjò ẹ̀dá. Àlá jẹ́ olùfinimọ̀nà tó ní ìrìn àjò ayé kó wá. Àlá a máa jẹ́ kéèyàn mọrú ìṣẹ̀dá téèyàn gbé wáyé. Àlá jẹ́ èèyàn máa mọrú ìdílé téèyàn ti jáde. Àlá a máa jẹ́ èèyàn mọrú ogun tí ń kojú èèyàn lọ́wọ́lọ́wọ́. Àlá jẹ́ èèyàn máa mọrú ọ̀rẹ́ tá ń bá rìn. Bí ọ̀rẹ́ tó dáa ni o, àbọ̀rẹ́ burúkú. Ẹ́ tó aṣọ ojú oorun, àlá yìí ò da èèyàn ọmọ ìyá mi. Èyí jẹ́ ọ̀nà kan tí àwọn ẹni ibi máa fi gba ògo lára ẹni lójú oorun. Wọ́n máa fi dáwọ́ bògo ẹ̀dá, wọ́n sì tún fi gbògo ẹ̀dá. Wọ́n fi gba rísìkí ẹni tí wọ́n gbà á lágbàtán. Ìwọ tó bá ń lárú àlá yìí, má wòra rẹ níran o. Máa ṣàdúà dáadáa kó.
Ó sì máa gbààwẹ̀. Ẹ́ máa gbààwẹ̀ dáadáa, ó sì máa ṣe sàárà. Àláì ọ̀nà tó pín sí pọ̀ o, àmọ́ ká kọ́kọ́ mú lóní belenja báyìí. Tí wọ́n bá ń fúnyàn láṣọ wọ̀ lójú oorun, tó sì dá ẹni tí ń fún ọ wọ̀ mọ̀ lójú ayé, ṣọ́ra sí i. Àlá yìí, àwọn tó ti ṣẹlẹ̀ sínú ayé kì í ṣe kékeré. Àwọn tó ti ṣẹlẹ̀ sínú ayé wọn kì í ṣe kékeré. Arábìnrin kan jẹ́ oníṣòwò, ó ní owó lọ́wọ́ dáadáa, Ọlọ́run kẹ́ ẹ. Ṣùgbọ́n nínú àwọn ọmọ ìyá rẹ̀, òun nìkan lọ́wọ́ rẹ̀ lọ òkè dáadáa. Òun nìkan ni ọwọ́ rẹ̀ lọ òkè dáadáa. Ṣùgbọ́n àlá kan ń bẹ tí máa lá ní gbogbo ìgbà. Àlá tí máa lá òun ni pé òun àti ẹ̀gbọ́n òun àwọn jọ wọ aṣọ àǹkóò, àwọn jọ wọrú aṣọ kan náà, àǹkóò. Aṣọ tòun wá tuntun ju tàǹtí òun lọ. Ìmọ̀ àlà bẹ́ẹ̀ pé tòun tuntun, tàǹtí òun sì ti sá. Ìtumọ̀ aláyé ọ̀wá yé. Gbogbo ẹ̀yin èèyàn mi, ẹ̀ ní tẹ́nítì ká o, ìkà ò sì ní tẹ́nítì yín o. Tó aṣẹ́nitọ́ jẹ́gbọ́n rẹ̀ yìí, ó ti ń gbégbèsè lórí ẹ̀ tipẹ́ pé kí ló dé? Àwọn táwọn ka gbogbo òwe gan àwọn ò rí ṣe. Àwọn ò rí nǹkan tùjọ. Ẹ àbúrò àwọn tí ò tiẹ̀ wá tó wá rí kà rárá, tí ń ṣòwò, ọwọ́ rẹ̀ sì jí sówó. Ibà ń lépa àbúrò rẹ̀ kiri. Tó ẹ̀yin kọ́ yìí. Aṣọ àbúrò rẹ̀ yìí, ẹ wàá mọ ohun tí máa ṣe. Aṣọ àbúrò rẹ̀ ló fẹ́ lò. Yóò máa wá lọ bá àbúrò rẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, yáwọn lásọ báyìí òun fẹ́ wọ̀ ọ́ ròde. Tó bá sì ti ya kò ní í dá a padà mọ́. Ẹ̀gbọ́n àbúrò náà ó fojú fò pé ọ̀ ṣe bá ń tí òun ni, òun ọ̀rà míì, owó ń bẹ lọ́wọ́ òun. Tó ṣàdédé lójijì, iṣẹ́ tí àbúrò ń ṣe ó dàrú, ó dùbúlẹ̀ àárẹ̀. Egbò kan wá mú un lẹ́sẹ̀. Wọ́n wò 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 kọ̀sán o. Wọ́n wò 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 kọ̀sán o. Eléwúrẹ́ gbewúrẹ́, alágbògbàgbò, bí wọ́n ṣe ń gbà káàkiri lọ́wọ́ ẹ̀mí. Tó kò sí bójú sọ́mọ̀sí lè funfun tó àní sáláì má rí dúdú díẹ̀ díẹ̀ ń bẹ́ o. Bọ́ bá kù díẹ̀ belenga, ọmọ olóore yọ pàdé aláàánú, kò ní jì sí kòtò ọ̀tá. Gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ máa ṣe dáadáa sáwọn ẹbí yín o. Ẹ ṣiṣẹ́ bí ẹ ṣe sára, ẹ ṣe sọ́rẹ́ o.
Torí pé gbogbo dáadáa tẹ bá ṣe ò gbé o, sàárà ni o. Ìmáa yọbi kúrò ní lọ́rùn ẹni ni. Ẹ̀yin dà, ẹ̀ ń gbọ́ mi? Tó aláì kò yéé má la, kò yéé má la. Bí àbúrò rẹ̀ ṣe síìkì tó yìí tí ọ̀gbádùn yìí, ǹjẹ́ ẹ mọ̀ wípé ẹ̀gbọ́n rẹ̀ tún sinmi máa béèrè aṣọ? Tọ́lá burú kò ríbi kankan lọ mọ́. Àní bóun bá fẹ́ wọṣọ gan-an, ta ló ń fẹ́ wọ̀ sí? Ṣé bóun bá wọṣọ jáde, àwọn tóun jẹ ní gbèsè tí wọ́n bá ráhùn mú, wọn ò ní sọ pé wọ́n ń bẹ lọ́wọ́ òun. Kẹ́ tó máa wá wò ó, ẹni tó ti nílé wọ́n ta léwọ̀n ìwà rẹ̀. Ọ̀dọ̀ ẹ̀gbọ́n yìí lọ́tún á kó lọ, òun ló lóun bá a ṣe kòǹkárì ìtọ́jú káàkiri. Ẹ̀ ní tẹ́nítìkà o. Ọwọ́ àdìjọ kan. Àlódìjọ kan. Lára àwọn ọmọ arábìnrin yìí tí ọ̀gbádùn yìí, mo rò wípé ọmọ yìí tẹ̀lé àwọn ọ̀rẹ́ rẹ̀ jáde lọ ibì kan. Wọ́n ní ta lárábìnrin tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ tó wà lórí àkéte àárẹ̀, ó ní ìyá òun. Wọ́n ní nbọlẹ́ni náà ń gbé, ó ní lọ́dọ̀ ẹ̀gbọ́n ìyá òun. Wọ́n ní kí wọ́n gbé kúrò ńbẹ̀. Tí wọ́n bá gbé kúrò ńbẹ̀, wọn ò lè rójú tí ohun tí ń ṣe inú ìdè lọ́wọ́. Ẹ̀gbọ́n ìyá òun ìyá dáadáa ni, kódà gan àwọn àní ẹgbẹ́ kúrò ńbẹ̀. Pẹ̀lú àwọn wàá gbé wọn lọ ọ̀dọ̀ girama ń kọ́ ẹgbẹ́ lọ. Wọ́n bá gbé lọ ọ̀dọ̀ ìyá ìyá rẹ̀. Ìyá ti darúgbó, ọ̀ságbára mọ́. Alátọ́mọbìnrin yìí máa lá, ó tún bẹ̀rẹ̀ sí ní là. Ìgbà tó wà lọ́dọ̀ àǹtí ẹ̀ kò rí lá dáadáa mọ́ o. Àtọ́jú oorun yìí náà lọ́lọ́run ti tú náà àṣírí ẹni ibi fún. Àlá yìí náà ló tún lá. Ọ̀dà. Ìyá wa sọ fún ọmọ, ọ wá lọ sọ fún wọn ní ibi tí wọ́n tó tẹ̀lé àwọn ọ̀rẹ́ ẹ̀ lọ. Wọ́n ní èsì wàhálà. Wọ́n ní kó ṣe báyìí, kó ṣe báyìí, kó ṣe báyìí, kó ṣe báyìí, kó ṣe báyìí. Gbogbo owó tó ná kò wọ 1,000. Wọ́n ní gbogbo aṣọ rẹ̀ tí ń bẹ nínú ilé kó ha ní sàárà. Gbogbo aṣọ tó nínú ilé yẹn wọ́n ní kó ha ní sàárà. Ìyá yìí ní gbogbo gbèsè òun jẹ gbèsè òun ṣe òun mọ̀. Kò sí ọ̀nà kan tóun lè fi bẹ̀rẹ̀ ẹsẹ̀ mọ́. Ọ̀sálàánú kò sí kinní kan, kò sí nǹkan kankan. Ó ti wá kọ́lé kan ní àkọ́tì kì í parí yẹn. Wọ́n ní kó lọ ta ilé náà kó fi bẹ̀rẹ̀ ẹsẹ̀ mi padà. Torí pé ẹjọ́ tí ẹ̀gbọ́n rẹ̀ ń rò ní pé ó ṣe gbá gbogbo ẹ̀yin tó jẹ́ pé gbogbo ohun tẹ́ ẹ bá ti dáwọ́lé ẹnu yín kì í mọ́nu. Bẹ́ẹ̀ tí ń rò fẹ́gbọ́n lẹ́ẹ̀ máa rò fábúrò lẹ́ẹ̀ máa gbogbo bí ẹ bá dé lẹ́ẹ̀ máa sọ kiri. Àìmáfẹ̀tẹ̀mẹ́tẹ̀ àìmáfẹnumẹ́nu òun ló kó bárábìnrin yìí. Ọwọ́ rẹ̀ jí lóòótọ́, ṣùgbọ́n àwọn ẹ̀gbọ́n tí ń finú rẹ̀ hàn èèyàn bí ni wọ́n, inú wọn ò dáa sí i. Gbogbo ohun tó sì ní ní property ni wọ́n ti bá fi sínú ìdè, rí pé wọ́n fẹ́ kọ́ ta gbogbo kí gbogbo ọ lọ Nǹkan ọ̀kan tó kù ní. Wọ́n tó bá ti wá tà á o, kó má fọwọ́ rẹ̀ gba owó yìí. Ọmọ rẹ̀ ní kó jẹ́ kó gba owó yẹn. Iṣẹ́ tí máa ṣe yìí, ọmọ rẹ̀ náà ní kó kówó yẹn dà sórí ẹ̀, kó má fọwọ́ ara rẹ̀ kó sí. Kó wá yí àdúgbò po tàbí kó yí ìlú po, kó máa ṣiṣẹ́ rẹ̀ yìí lọ. Ọba ṣe bẹ́ẹ̀ lóòótọ́. Ẹ wò mí. Ọwọ́ á dàbí ìgbà tó ṣẹ̀ṣẹ̀ ṣoògùn owó, owó bá dé. Gbogbo àwọn tó jẹ́ kọ́sítọ́mà rẹ̀ tẹ́lẹ̀, ń bọ̀lẹ̀ á lọ tẹ́lẹ̀, gbogbo wọn gbọ́ pàrà rẹ̀ ọ̀yá, wọn ò rí wọn, ò hẹ́pù rẹ̀, wọn ò ṣàánú rẹ̀ o. Ìgbà tó go tó jí padà tọ́sẹ̀nu kẹ́mú. Ẹ wá wò ó, ẹ̀gbọ́n tó ṣiṣẹ́ ẹbí, èròǹgbà rẹ̀ ni pé yóò kú, kò lè rí gbàlà. Èròǹgbà rẹ̀ ni pé yóò kú. Gbogbo ẹni tó bá ro kúrò yìí, òun ni wọ́n máa bá kú lọ o. Gbogbo ẹni wọ́n bá ro gbèsè ròyìn, òun ni ó kú sípò gbèsè o. Èyí jẹ́ ẹ̀kọ́ fún gbogbo tẹrútọmọ. Ọkọ inú ilé mi kò fẹ́ àgbéga fúyàwó ẹ̀. Ìyàwó mi náà fẹ́ dáadáa fọ́kọ rẹ̀. Tọkùnrin mi bá rí i pé ìyàwó òun ga, ògùn fàsẹ́yìn ni wọ́n máa wá. Yóò níyàwó òun sì lè lówó jù òun lọ. Ẹ̀ gbogbo wa la kúnlẹ̀ láyàn pín òun tí kálukú yẹn ọ̀tọ̀ọ̀tọ̀, má wàá bínú orí. Torí bí yàrá bínú orí yóò fi fìlà dé bàdí. Ẹ jẹ́ ká mọ orú ẹnikẹ́ni, èèyàn bí èèyàn tá a máa fọ̀rọ̀ ayé wa lọ. Àní jí ọ̀fẹ́ o. Èmi ọmọ yín náà ní Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà, olóòtú abala ìtumọ̀ àlá. 08032983298 0. Ẹ̀yin tẹ́ wà ní ìlú tí èsì Nàìjíríà, ẹ jẹ́ bá fi kóòdù sí +234 +234 801 803 8032 98 3298. Ẹ jẹ́ n tún pè lẹ́ẹ̀kan sí kẹ́ gbọ́. Ẹ̀yin tẹ́ wà nílùú pé ẹ fi kóòdù sí +234 80 3298 3298. Ẹni tó bá wà ní Nàìjíríà, 08032983298. Ẹ̀yin tẹ́ wà láti Kútọ́nù lọ, +234 80 3298 3298. Ẹ bá lára tẹ́ fẹ́ bá a sọ nípa ọ̀rọ̀ ayé yín tí ń dùn yín, ẹ fọ̀rọ̀ lọ wá lórí iṣẹ́ yín ni, lórí ọmọ ni, lórí ìtọ́jú ara ni, ẹ̀ka sí wa. Tá a bá mọ̀ nípa rẹ̀, á sọ fún yín. Ọ̀rọ̀ ayé wo ní dojúrò. Ire ire kàbìtì. Ẹ darapọ̀ mọ́ wa lórí WhatsApp group. Ẹ tẹ̀lé òfin o. Ẹ má fi WhatsApp kọ̀ pè mí o. Ẹ má fi mẹ́sẹ̀gì lẹ̀ fún mi o. Ẹ darapọ̀ mọ́ wa lórí WhatsApp group kẹ́ tó lè béèrè ìbéèrè lórí ìtumọ̀ àlá. Ẹ sì pè mí dàrẹ́tì látòrí fóònù yìí ni. Má fi mẹ́sẹ̀gì lẹ̀ fún mi o, sì má fi WhatsApp kọ̀ pè mí. Ìní dáhùn o. Tó bá fi mẹ́sẹ̀gì lẹ̀ láì jẹ́ pé mi mo bá ní kó filẹ̀, mi ní tẹ́tí sí débi pé màá dá ẹ lóhùn o. Ire o, ire kàbìtì.
Orí ẹni ló lẹ́nu yèyé mi. Tíyẹ́tíyẹ́ ẹlẹ́gbẹ́ ọ̀run o. Ẹ̀jẹ̀ ló ní àwọ̀. Ẹ̀jẹ̀ ló ní àwọ̀. Yèyé mi kì í mọ́ ní ìkàtẹ́ lóru o. Ọdẹ àwo ní ṣe.
Ọ̀pá ńlá nípa gbogbo lẹ́nu ọ̀pọ̀ ìwáwá, ó kọ̀rọ̀ ìwọ̀sí. Ó ní kẹ́nikẹ́ni má ṣe sọ́gbà kẹrẹkẹrẹkẹrẹ lára òun. Ó dífá fólógbò dúdú ète tí ń ṣọdẹ awó lọ. Wọ́n ní kò ní dé. Ó ní irọ́ ni. Ó ní ọmọ wọn kì í kú lójú ọwọ́.
Bẹ́ẹ̀ ni ọmọ ẹsẹ̀ kì í kú lójú ẹsẹ̀. Àwọn àdá wọn kì í roko àrèmábọ̀. Bọ́gbàrá bá regbóre jù ilé koko níta gbé. Ìjẹ́ àwádìí ológbò dúdú ète. Gọ̀ọ̀lọ̀ la máa lọ, gọ̀ọ̀lọ̀ la máa bọ̀. Àwádìí ológbò dúdú ète. Gọ̀ọ̀lọ̀ la máa lọ, gọ̀ọ̀lọ̀ la máa bọ̀.
Ó